Thank you, sir. Thank you, thank you, thank you, thank you, thank you.
ALF Yorùbá TV.
Yorùbá ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ ń wọgbà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àláfíà àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó di akúrẹ̀tẹ̀ báyìí látàrí ìkọlù àwọn olóṣèlú tó jẹ́ àwọn jàǹdùkú olóṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fọ́ lẹ́yìn bí ìṣe wa kó tó di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ lóròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́ wọn ní gbogbo abẹ́lé yóò bá tún bẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àfàìmọ̀ kó má jẹ́ ìpínlẹ̀ Plateau ni yóò ti bẹ̀rẹ̀ báyìí o, pẹ̀lú bí àwọn ènìyàn bá ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ojoojúmọ́ gbẹ́mìí mì ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Àwọn Fúlàní darandaran tún ti ṣekú pa ọ̀dọ́langba kan lẹ́yìn ikú Fúlàní mẹ́ta tó ṣe lálàyé páwọn ọ̀dọ́ nílùú wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ náà. Àwọn olóṣèlú mà ti fẹ́ ba àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ o nítorí ètò ìdìbò. Ẹ wá wo bí ìbọn ṣe ń dún lákọlákọ nígboro ìlú Òṣogbo tí ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́sàn-án gangan. Ẹ lọ pa Nnamdi Kanu kí àlàáfíà bá tún lè tẹ̀síwájú ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ Ìgbò pátápátá porongodo. Gbajúgbajà oníṣòwò kan ní ilẹ̀ Ìgbò ló rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá ń gbọ́ pé ìrù ẹkùn dé, ìbẹ̀rù dé fáwọn ọ̀tá Yorùbá. Á dúpẹ́ o, àwọn ọmọ Yorùbá tán ti lé ní 80,000 náà ti forúkọ sílẹ̀ báyìí fún ìrù ẹkùn. Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ènìyàn mẹ́ta kan tún lèyí táwọn ológun ilẹ̀ yìí ti gbà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Katsina. Àyànfẹ́, a máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ajínigbé méjì tọ́wọ́ bà nílùú Ìbàdàn lẹ́yìn tó jí ọmọ ọdún 5 kan gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tí wọ́n rí lọ́bẹ̀ tán fi wàrú ọwọ́. Ẹ gbọ́ gbogbo ẹ̀ láìpẹ́ yìí. Mo kí apí akú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tàn tá a tún ti dátọ́ fúròyìn lájò balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Àlójútẹ̀ fi wò wọ́n ò ní fọ́ bẹ́ẹ̀ létí tẹ̀ tí fi gbọ́ wa èè ní di láṣẹ lọ́wọ́ adániwáyé. Agara kì í dóní ṣe Elédùmarè. Àyànfẹ́, agara ò ní dá gbogbo ìtẹ́jọ́ lólùfẹ́ wa lórí ìkànnì yìí. Kókó oníròyìn lẹ ti gbá látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ńkọ́? Ẹ̀já jókòó kájọ máa bá bọ̀. Àyànfẹ́, wọn ní gbogbo abẹ́lé yóò bá bẹ́ sílẹ̀, àfàìmọ̀ kó má jẹ́ ìpínlẹ̀ Plateau òní yóò ti bẹ̀rẹ̀ o, pẹ̀lú báwọn ènìyàn ṣe ń ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí mì lójoojúmọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn Fúlàní darandaran tó ti ṣekú pa ọ̀dọ́langba kan lẹ́yìn ikú Fúlàní mẹ́ta tó ṣe lálàyé páwọn ọ̀dọ́ nu ìlú ìpínlẹ̀ Plateau wọ́n ṣekú pa. Abúlé tó pè ní John ní ìjọba ìbílẹ̀ Riyom tí ṣe ìpínlẹ̀ Plateau ó ní ìkọlù ọ̀hún ti wáyé, pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé pé àwọn Fúlàní darandaran ó ní wọ́n ṣe ìkọlù náà ní ọjọ́ 19 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti sọ dímọ̀ wípé ọ̀dọ́langba inú ìlú kan náà ṣe ikú pa, tọ́pọ̀lọpọ̀ sì fi ara pa báyìí tàbí ẹlẹ́sẹ̀ kan yẹsẹ̀ kan ọ̀run èyí ní ilé ìwòsàn. Wọn ní tó ṣe okùnfà ilé yìí òun náà ní ẹ̀sùn táwọn Fúlàní tí wọ́n fi ka àwọn olùgbé agbègbè náà, pẹ̀lú bó ṣe sọ dímọ̀ wípé Fúlàní mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun làwọn ọ̀dọ́ tó pè ní Bẹ́rọ̀mù ó ní wọ́n ṣekú pa ní ọjọ́ 19 yìí oṣù keje ọdún tá a wà yìí lábúlé tó pè ní Tanjol, èyí tí kò jìnnà sí èyí tó wà ní ìtòsí abúlé Jol tí ìjọba ìbílẹ̀ Riyom, èyí tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ti wáyé. Wọ́n sọ gbọ́dọ̀ pé ní nǹkan dédé aago 2:30 ọ̀sán ọjọ́ 19 yìí oṣù keje ọdún tá a wà náà ó ní ìkọlù ọ̀hún wáyé, pẹ̀lú bá ṣe ní àkọsílẹ̀ Fúlàní mẹ́ta náà ṣekú pa, dárúkọ Abdulrasaki Abdullahi ẹni ọdún 22 àti Hussaini Idrisi ẹni ọdún 23, tó fi mọ́ Yusuf Tukuru. Ìtànṣe náà lè wípé Ayuba Adam àti Sadi Adamu, àwọn méjèèjì ń bẹ ní ilé ìwòsàn báwọn náà gba ìtọ́jú lọ́wọ́. Wọ́n ní níṣe ni oníkálukú wọn náà ń fi oró yáró pẹ̀lú bá ṣe ń ṣekú pa àwọn ọ̀dọ́ Bẹ́rọ̀mù. Bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ Bẹ́rọ̀mù náà ó ní wọ́n ń ṣekú pa àwọn Fúlàní padà ẹ̀ tí wọ́n ní ó ti jẹ́ kí àlàáfíà ìpínlẹ̀ Plateau kó ṣe bẹ́ẹ̀ di akúrẹ̀tẹ̀ pátápátá porongodo. Kí wàá ṣe ní kìí sànà onírúurú yìí bẹ́ẹ̀ ló ti máa ń jáde, pàtàkì jùlọ láwọn ìjọba ìbílẹ̀ tá a fẹ́ dárúkọ yìí, níbi tá a ti ní ìjọba ìbílẹ̀ Riyom tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tó fi mọ́ Barikin Ladi àti ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì, tó fi mọ́ àríwá àti Jọ́ọ̀sì àti Wàsé ní ìpínlẹ̀ Plateau. Elédùmarè kó tètè bá a bomi tútù sí gbogbo ibi tí nǹkan ti ṣẹlẹ̀ náà, kó má bàa di ọ̀rọ̀ míì tó bá yá lọ́jọ́ iwájú.
Àwọn olóṣèlú mà ti fẹ́ ba àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ nítorí ètò ìdìbò. Ẹ wá gbọ́ bí ìbọn ṣe ń dún lákọlákọ ní ìgboro ìlú Òṣogbo lọ́sàn-án gangan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ lágbègbè tó pè ní Old Garage, ìyẹn nílùú Òṣogbo tí solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìtàn ní agbègbè náà kò jìnnà sí iléeṣẹ́ ọlọ́pàá tó pè ní Dùgbẹ̀ tó ń bẹ ní Old Garage ọ̀hún nílùú Òṣogbo tí ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tá ìṣe ní àlẹ́ wípé àwọn jàǹdùkú olóṣèlú ẹgbẹ́ alátakò náà dojú ìjà kọ ara wọn, tí ìbọn sì ń dún kólekóle, níbi tó kálukú ti fọ́n dàgbé ẹni orí yọ ó mọ̀ dílé òun la ọ̀rọ̀ táwọn ènìyàn náà tí wọ́n sọ pẹ̀lú bó ṣe ní àwọn ọlọ́kadà àtàwọn onímọ́tò tó fi máwọn tó ń tajà ní gbogbo agbègbè náà ló kálukú ti fọ́n dàgbé láti sàsálà fún ẹ̀mí wọn. Rògbòdìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò òṣèlú lórí ètò ìdìbò èyí tí ó wáyé nínú oṣù kẹjọ ọdún tá a fẹ́ nínú oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Bí ìbá ṣe wá ń dún lákọlákọ ń lọ lọ́wọ́ ọdún wa yóò gbé wọlé báyìí.
Political crisis in Osogbo is getting scary every goddamn day.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó lágbára báyìí nígbà tá à ń jagun tàwọn báńdíìtì lọ́wọ́ ní ilẹ̀ káàrọ̀ òjìrè, táwọn olóṣèlú náà tó sọra wọn dẹrú jẹjẹ. Èdùmàrè yóò bá wa dá sí ọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ẹ lọ pa Nnamdi Kanu kí àlàáfíà bá tún lè tẹ̀síwájú ní gbogbo ilẹ̀ Ìgbò pátápátá porogodo. Gbajúgbajà oníṣòwò kan ní ilẹ̀ Ìgbò ló rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ gbajúmọ̀ oníṣòwò ní ilẹ̀ Ìgbò lọ́hùn, eyín Chigozie Onabu Ugwu, ó ní ó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ ní ojú mọ́mọ́wòrán News Central, níbi tó ti ṣe ní àlẹ́ wípé láti ìgbà tí wọ́n ti gbé Simon Ekpa àti Nnamdi Kanu nílẹ̀, ó ní àìṣètò ààbò ló ti ń dínkù ní gbogbo ilẹ̀ Ìgbò lápapọ̀. Ó nígbà tán kọ́kọ́ gbé Simon Ekpa, ó dínkù fún bíi òdiwọ̀n 50. Ó ní nígbà tí wọ́n tún wá ṣe bẹ́ẹ̀ dájọ́ fún Nnamdi Kanu, ó ti wá dínkù báyìí tí kò ju ìwọ̀n 10 péré lọ, 10% ní gbogbo ìpínlẹ̀ Ìgbò lápapọ̀. Ó ní èyí ń ṣe àfihàn pé Nnamdi Kanu gangan ó ní ọ̀dàlẹ̀dàlẹ̀, òun sì ló wà lẹ́yìn àwọn oníṣẹ́ láabi tán domi àláfíà gbogbo ilẹ̀ Ìgbò láàmú. Ó ní tìjọba bá wà lè ṣekú pa Nnamdi Kanu, gbogbo tó ń rùn yìí yóò tán lẹ̀ pátápátá porogodo, tá a sì ní gbúrò àìsí ètò ààbò kankan mọ́ ní gbogbo ilẹ̀ Ìgbò lápapọ̀. Bákan náà ló tún ṣe ní àlẹ́ wípé bó ṣe wá wà lọ́wọ́ onílé ló wà lọ́wọ́ àlejò. Ó ní àwọn ológun ilẹ̀ yìí nìkan wọn ò lè dá ọ̀rọ̀ náà, wọn ò lè dá ṣe eyín ètò ààbò gbogbo ilẹ̀ Ìgbò, bí kì í ṣe pé káwọn tó jẹ́ adarí ní ilẹ̀ Ìgbò kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn. Ẹnikẹ́ni tó bá ti kẹ́fín pé ó níwà tó kù díẹ̀ káàtó lọ́wọ́, ká tètè fojú rẹ̀ hàn dé. Ọlọ́wọ́dán wa, ẹja gbọ́ àlàyé láti ọ̀dọ̀ oníṣòwò ọ̀hún.
Up and down, up and down. The time they arrested Simeon Ekpa, it cut to 50%. The time that Nnamdi Kanu was convicted, it reduced to 10%. That's what we are battling now. Put it on air. If Nnamdi Kanu is dead today, if government of Nigeria will kill Nnamdi Kanu, trust me, normalcy will start coming. And that's all what every Igbo man prays for. Now again, for you to concur to what you say, government cannot do it all. And that's why I'm agitating again. If we know where our problem is coming, we can find the solution. Our problem is simply coming from the brainwash, the hate speech.
Ẹ mà káàbọ̀ padà. Ẹ rí wípé ojú ọ̀tọ̀ ló ń kálukú fi ń wọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ǹjẹ́ ojú wo lẹ̀yin fi wọ ọ̀rọ̀ tí gbajúmọ̀ oníṣòwò yìí sọ? Ẹ̀já pàdé lábala àríwísí lórí ọ̀rọ̀ tó sọ ń pa ikú Nnamdi Kanu. Tẹ́ bá wá ń gbọ́ pé ìrù ẹkùn dé, ìbẹ̀rù ti dé fáwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lápapọ̀ o. Adúpẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè, àwọn ọmọ Yorùbá tí òǹkà wọn ti jẹ́ 80,000 ó ní wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ìrù ẹkùn báyìí. Wọ́n ṣetán láti dáàbò bo ilẹ̀ bàbá wọn. Sunday Ìgbòho ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
Nípa ìtẹ̀síwájú tó ń fi ojoojúmọ́ bá ikọ̀ Ìrù Ẹkùn yìí tó jẹ́ ti ìdásílẹ̀ olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ṣá, owó babadami káàkiri délédélé, níṣe ni Sunday Ìgbòho ti fi ohùn léde báyìí o nípa ìtẹ̀síwájú tó bá Ìrù Ẹkùn lórí bí àwọn kan tó ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe àbòsí tó sì ń ṣe kéta láti má jẹ́ kí Ìrù Ẹkùn kó ní ìfilọ́lẹ̀ àbí ìfẹsẹ̀walẹ̀ tó dáadáa. Níṣe ni Ìrù Ẹkùn ti fi ẹsẹ̀ walẹ̀ báyìí o pẹ̀lú àlàyé tí ọmọ Adéyẹmọ ètí ó fi léde síta láti ọ́fíìsì agbẹnusọ rẹ̀ ètò ọbẹ̀ ní olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe Ìbàdàn, níbi tí ọmọ Adéyẹmọ ti sọ dímọ̀ wípé kò dín ní ọmọ Yorùbá tó nǹka wọn jẹ́ 80,000, 80,000, èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde síta kọ́ńbọ̀kì báyìí láti ṣe ìforúkọsílẹ̀ fún Ìrù Ẹkùn, léyìí tó ń ṣe àfihàn pé wọ́n ṣetán láti jà fún ilẹ̀ káàárọ̀ àjíire bí, èyí tó ń túmọ̀ sí wípé wọ́n fẹ́ gba òmìnira kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò yìí. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ tẹ̀síwájú wípé látàrí ìdásílẹ̀ Ìrù Ẹkùn tó ti mú àṣeyọrí bá oríṣiríṣi agbọn ètò ààbò ní ilẹ̀ Yorùbá, ó ní àdínkù ó ti bá ìjínigbé àti wàhálà àwọn Fúlàní darandaran pẹ̀lú àwọn àgbẹ̀ olóko láti ìgbà tí Ìrù Ẹkùn tó ti ṣe bẹ́ẹ̀ wá sí ìmúṣẹ báyìí. Ó ní pàtàkì ntójá torí ẹ̀ dá Ìrù Ẹkùn sílẹ̀, ó náà ní kí àlàáfíà kó lè wà ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ètí náà òun sì dùn wípé àwọn ọmọ Yorùbá lápapọ̀ wọ́n ń dìde láti darapọ̀ mọ́ Ìrù Ẹkùn kán lè jà gba ilẹ̀ wọn kúrò lọ́wọ́ àwọn aninilára. Níṣẹ́ ló sọ dímọ̀ pé ìdásílẹ̀ Ìrù Ẹkùn ó ti wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́, nílẹ̀ tó náà wọ́n gbìyànjú láti gbé wọ ìpínlẹ̀ Kwara pẹ̀lú báwọn ti jọ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí ní ìpínlẹ̀ Kwara, èyí gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Ẹjá kí ọmọ Adéyẹmọ káàkiri káàkiri ká sì lù lọ́gọ̀ọ́ ẹnu k'Elédùmarè kó fún wọn ní àṣeyọrí èyí tó láàmìlàaka láti ṣe. Àmọ́ bó ṣe lè wù kó rí, àyànfẹ́, a ní láti pe àkíyèsí ara wa sí i torí pé àwọn kan wọ́n ti lo àsìkò yìí láti fi lu àwọn ọmọ ilẹ̀ Yorùbá ní jìbìtì nípa bó la ṣe fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn. Níṣẹ́ làwọn míì ti ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn ènìyàn, èyí tó sì ti ń dé ti ìgbọ́ ìkànnì ALF Yorùbá TV. A ní láti jẹ́ kó yé wa wípé ìfi orúkọ sílẹ̀ fún ikọ̀ Ìrù Ẹkùn kò ní ṣe pẹ̀lú owó. Bẹ́ẹ̀ ni wọn ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹni tí ẹ bá rí tó bá béèrè owó lọ́wọ́ yín, ẹ tètè fi gbé bọ́nù ká sì gbé ìgbésẹ̀ tó tọ́ láti fi ojú ẹni náà gbiná òfin. Ènìyàn mẹ́ta kan tún lè yí táwọn ológun ti gbà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn bandits ní ìpínlẹ̀ Katsina o. Àwọn àgbẹ̀ olóko mẹ́ta kan èyí tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n jí gbé ní ọjọ́ 14 oṣù keje ọdún tá a wọ̀ yìí ní agbègbè tó pè ní Angwan Da Alima, ìjọba ìbílẹ̀ Tsafe tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, lásìkò tá ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní inú oko wọn. Ó ní wọ́n ti gba ìtúsílẹ̀. Wọ́n dárúkọ Surajo Aliyu, ẹni ọdún 37, Anas Usman, ẹni ọdún 32, Nura Jamilu, ọmọ ọdún 16, ètí wọ́n sì ní ikọ̀ ológun lẹ̀ yìí, Operation Fansan Yamma, wọ́n ti gbà wọ́n kalẹ̀ lábúlé tó pè ní Ugwan Doka tí ń ṣe ìjọba ìbílẹ̀ Faskari, ìyún ní ìpínlẹ̀ Katsina. Àyànfẹ́, ní báyìí a máa gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn ajínigbé méjì tọ́wọ́ bà nílùú Ìbàdàn lẹ́yìn tán jí ọmọ ọdún 5 kan gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A ti mú ìròyìn náà wá tẹ́lẹ̀ ṣáájú àsìkò yìí níbi tá a ti gbọ́rọ̀ látẹnu ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìyá ọmọ ọdún 5 èyí tí wọ́n jí ọmọ rẹ̀ gbé ní agbègbè Ìyànàfà, ìjọba ìbílẹ̀ Lágelú tí ń ṣe ìlú Ìbàdàn, yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ báyìí, ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán níbi tí àwọn ajínigbé méjèèjì tó ti ń ṣe àlàyé ara wọn nípa ìtàrí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́. Onífìṣẹ́nu mi dédé síbí oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ́bá mi jẹ́ ànífẹ́ ni mo bá gbogbo ìgbà àti gbogbo àsìkò títí dìgbà tátùjọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Ṣé ẹ lọ fọ́lé olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ fọ́?
A lọ fọ́, a lọ fọ́.
Ó mì pé ẹjọ́ ń ṣiṣẹ́ ìpapọ̀ ni. Ẹ wá ń yọra yín, ẹ má yọra yín, ẹjọ́ ń ṣe ni.
Ẹ jọ, ọjọ́ mélòó ni ọmọ yìí lò ní àkàtà yín káwọn ọlọ́pàá tó rí kó tó rí yín mú?
Ó dà pé bíi 9 days sá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ́?
Bíi 9 days àbí 8 days.
Ọjọ́ ojú ọjọ́ wo ni ọjọ́ tẹ́ lọ ṣiṣẹ́ yẹn jẹ́?
Bí ọjọ́ Ó dà pé Friday ni.
Jímọ̀ ni àbí Sátidé?
Ó dà pé Friday ni.
Ǹjẹ́ ẹ bá èèyàn nílé ní àsìkò ìgbà tẹ́ lọ fọ́ ilé ọ̀hún?
Ah, n tó sọ fún mi ni pé èèyàn wà nínú ilé. Ó ní èèyàn wà nínú ilé torí òun ló wọ inú ilé. Ó ní èèyàn wà nínú ilé.
A jẹ́ pé ẹ kó nǹkan jagun lọ nígbà tẹ́ ẹ lọ.
Ah, kún anything.
Báwo lẹ ṣe fọ́lé?
Báwo lẹ ṣe wá fọ́lé?
Ó mú kíní òkúta pẹ̀lú kíní hámà.
Ẹ mú ẹjọ́ mú ni.
Òun ló fi yọ búlọ̀kù yẹn. Ó dẹ̀ ní kí n máa wọ́ọ̀ṣì iwájú kí n bóun wo àwọn èèyàn tó máa ń bọ̀.
Ń tẹ́ ẹ ṣe yìí lójú ara yín, Tẹ́ ẹ ṣe ìṣó dáa?
Kò dáa o.
Báwo lẹ ṣe yọ búlọ́ọ̀kù, àwọn búlọ́ọ̀kù lè tí àwọn òbí rẹ̀ ò sì gbọ́, tí wọ́n fi gbọ́, tára àdúgbò fi mọ̀?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé ó ní kó tó di pé wọ́n lọlé, ó lóun ti yọ already, ó lóun ti yọ already.
Kí wọ́n tó wọlé ọkàn.
Tó wọlé. Nígbà tẹ́ ẹ kàn débẹ̀, ẹ kàn rọra fi bí ìfà ẹ kàn fi tì í.
Ìgbà tá
ALF Yorùbá TV.